Onídàájọ́ Mo Adégbọlá tó fẹ́ẹ́ gbọ́ ẹjọ́ tí Ọ̀tún Olùbàdàn ilẹ̀ Ìbàdàn tó tún jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Sẹ́nitọ́ Rashidi Adéwọ̀lú Ládọ́jà ńlá ń sọ nípa ẹ̀. Onídàájọ́ tó fẹ́ẹ́ gbọ́ ẹjọ́ tí Ládọ́jà pé gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, Olùbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Lẹ́kan Moshood Balógun, àwọn àjòyè Olùbàdàn pẹ̀lú àwọn baálẹ̀ tí wọ́n wà nílùú Ìbàdàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ sọdọ̀ba. Onídàájọ́ Mo Adégbọlá tó fẹ́ẹ́ dá ẹjọ́ náà, ó ti yọ ara ẹ̀ kúrò níbi ẹjọ́ òun o, tó sì lóun kò lè dá ẹjọ́ náà rárá. Ǹjẹ́ kí ni ìdájọ́, kí ni ìdí tí onídàájọ́ fi lóun ò lè dájọ́ náà? Onídàájọ́ Mo Adégbọlá sọ nínú ọ̀sẹ̀ tá a lò kọjá yìí tó yẹ kí ìgbẹ́jọ́ bẹ̀rẹ̀ pé gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn, ìyẹn Ládọjà ni o, Olúbàdàn ni o, gómìnà Mákindé ni o, àtàwọn ìjòyè àti baálẹ̀ tó dọba, ó ní gbogbo wọn lòún mọ̀ tóun sì jẹ́ ọ̀rẹ́ fún. Ó ní yóò wá dàbí ojúṣàájú tóun bá lọ dá ẹjọ́ náà, nítorí pé ó ṣeéṣe kóun fì síbì kan tí ẹjọ́ náà yóò sì sọ òun lẹ́nu. Onídàájọ́ Mo Adégbọlá wá ní fún ìdí èyí, òun ti taari ẹjọ́ náà fún onídàájọ́ àgbà ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé kó gbé ẹjọ́ náà, kó gbé fún adájọ́ míì, nítorí pé òun ò fẹ́ nǹkan tí yóò kó wàhálà, àbùkù tàbí ìsọlẹ́nu tí yóò kó bá òun.